From Accra to the world, ó milẹ̀ títí, ó kárí ayé.
QH Radio làwa ń gbọ́.
Fún ròyìn tó kún rẹ́rẹ́, àtètò tó yọrantí.
QH Radio làwa ń gbọ́.
Fèrè ìdárayá àtọ̀rọ̀ òṣèlú.
QH Radio làwa ń gbọ́.
Ẹ bá wa dòwò pọ̀, kájé ó bugbájẹ́.
QH Radio làwa ń gbọ́.
Gbogbo ènìyàn, ó yá, ẹ jẹ́ ká dìjọ́ gbọ́.
QH Radio làwa ń gbọ́.
Káàkiri àgbáyé ni wọ́n ń gbọ́ wa.
QH Radio làwa ń gbọ́.
From Accra to the world, ó milẹ̀ tìtìtìtì.
QH Radio làwa ń gbọ́.
Daddy àti mummy, ẹ má gbé kúrò níbẹ̀, ó pọ̀.
QH Radio làwa ń gbọ́.
QH Radio.
Tìtìtìtì.
QH Radio làwa ń gbọ́.
Daddy àti mummy, ẹ má gbé kúrò níbẹ̀, ó pọ̀.
QH Radio làwa ń gbọ́. QH Radio làwa ń gbọ́.
From Accra to the world, ó milẹ̀ tìtìtìtì.
QH Radio làwa ń gbọ́.
Daddy àti mummy, ẹ má gbé kúrò níbẹ̀, ó pọ̀.
QH Radio làwa ń gbọ́.
QH Radio làwa ń gbọ́.
Ẹ kú dédé àsìkò yìí sà, ẹ kú dédé àsìkò yìí mà, ẹ kú lé o, ṣàlàfíà lẹwà, gbogbo lé ń kọ́. Ẹ kú àmójúbà wa lórí àkọ́tún ètò yín, ètò wa tá a pè ní Ọ̀rọ̀ tó ń Lọ, Current Affairs. Ọ̀rọ̀ tó ń lọ lápètò yìí láti ìkànnì yín, ìkànnì wa, ìkànnì tó jẹ́ pé gbogbo wa lájọ ní, ìkànnì QHTV Accra ní orílẹ̀-èdè Ghana. Quadri Hamzat òun ló kọ mi. Mo kí yín lọ́tùn lọ́tùn, mo kí gbogbo ẹ̀yin tẹ́ wà lósì lósì, ẹ̀yin tiwájú, ẹ̀yin tẹ̀yìn, gbogbo ẹ̀yin ti lẹ́gbẹ̀gbẹ́, ẹ̀yin tó jẹ́ pé ẹ lókun, ẹ lágbára láti fò sókè kẹ́ bẹ́lẹ̀ pì. Ẹ ní lulẹ̀ o, ẹ ní ṣèkínní lulẹ̀, ẹ ní ṣèkejì lulẹ̀, débi pé tí àwa lẹ fẹ́ ṣèkẹta lulẹ̀. Ọlọ́run ò ní sọ̀rọ̀ yín ní ó ṣèkínní ó lulẹ̀, ó ṣèkejì ó lulẹ̀, ó ṣèkẹta ó tún lulẹ̀. Bẹ́ẹ̀ bá tiẹ̀ wá lulẹ̀, ẹ̀ ní sunkún lórí tẹlifíṣàn. A kí gbogbo ẹ̀yin olólùfẹ́ wa pé ẹ tún kú àmójúbà wa. Ọ̀rọ̀ tá a gbé wá, ọ̀rọ̀ Ààrẹ Ọ̀nà Kakanfò, Ààrẹ Gani Adams àtolóyè Sunday Igboho. Gbogbo wa la mọ̀ pé gbogbo àwọn agitators tí wọ́n dúró, tí wọ́n ń jà fún self determination, kò sẹ́ni tí yóò mọ̀ pé wọ́n padà lórí nǹkan tá ń sọ. Bẹ́ẹ̀ dẹ̀ làwọn olóṣèlú náà sọ pé gbogbo táwọn pípò yìí ń sọ yìí, wọ́n ń tanra wọn ni. Àwọn olóṣèlú ní kò sí nǹkan tó jọ wọ́n ní Yorùbá Nation láwọn fẹ́ gba nation tàwọn káwọn tó dìbò. Àwọn olóṣèlú lérí, wọ́n ní bóyá Yorùbá Nation ló bá nílùú ni, bóyá àwọn táwọn jó lóṣèlú ni. Wọ́n ní ìpàdé ó dojú ọ̀dàn, ìpàdé di gbangba títì. Ok, ṣẹ̀dẹ̀ mọ̀ pé oníkálukú pẹ̀lú nǹkan tó bá gbàgbọ́. Bá a ṣe wà ní stúdíò wa yìí, àwa náà ń ṣe politics. Tí n bá sọ pé à ń ṣe politics, politics tá à ń ṣe ni pé mi ò lè force DJ Babs pé kí DJ Babs support One Nigeria. Ìgbàgbọ́ ti DJ Babs tó jẹ́ kan lára staff rédíò yìí ni pé Yorùbá Nation ni DJ Babs ṣe. Mi ò lágbára láti force Ayébọ̀bọ̀ tó ń support One Nigeria pé kó ṣe Yorùbá Nation. Mi ò lè force DJ Babs tó ń ṣe Yorùbá Nation pé kó support One Nigeria. Èmi nìkan ló jẹ́ pé 50-50 lọ́mọ láti ilẹ̀. Tí tèmi ni pé bílẹ̀ Yorùbá ṣe máa dáa, òun nìkan tèmi ní interest lé lórí. Kí la wá gbé dé? Àjọṣepọ̀ wo ló wà láàrin olóyè Sunday Igboho àti ààrẹ Gani Adams? Oríṣiríṣi information là ń rí, oríṣiríṣi ọ̀rọ̀ ló ń lọ nígboro. Ṣùgbọ́n ṣe àgbẹ̀ DJ Babs gẹ́gẹ́ bí ìkan lára ẹni tó jẹ́ pé àwọn yẹn ń follow bí gbogbo Yorùbá Nation ṣe ń lọ, ó yẹ kí DJ Babs lè ní àlàyé tó kún láti lè jẹ́ ká mọ bí nǹkan ṣe dé dúró. Ìdí nìyẹn. Àmọ́ kó tó di pé a tẹ̀sẹ̀ bọ́nú agbami ètò, kó tó di pé a mọ̀ mú nǹkan lẹ̀ lórí ètò tí gbogbo ẹ̀yin olólùfẹ́ wa a kàn mọ́ jájú lẹ̀ fún ibi àpò ẹ̀wà báyìí ni, ẹ má gbàgbé nípa YouTube channel wa tuntun tá a sọ fún yín pé A ṣe sí ṣíṣí tá a dẹ̀ sí YouTube channel yẹn, kò sí nǹkan tá a gbé kalẹ̀ fún kọjá wípé bí election ṣe ń bọ̀ fáwọn olóṣèlú, tí rally dẹ̀ ń bọ̀ fún àwọn Yorùbá Nation, YouTube channel yẹn la fẹ́ lò láti máa fi report gbogbo àwọn nǹkan tó bá ń ṣẹlẹ̀, bóyá nípa àwọn olóṣèlú ni o, àbí bóríyá gbogbo òrìn tí gbogbo àwọn Yorùbá Nation fẹ́ lò. YouTube channel yẹn la máa fi gbé ọ̀pọ̀lọpọ̀ nǹkan tó bá ń ṣẹlẹ̀ nílẹ̀ Yorùbá jáde. Ìdí nìyẹn tá a fi bẹ gbogbo ẹ̀yin yẹn pé láti túbọ̀ máa gbádùn àwọn ètò lọ́lọ́kan òjọ̀kan tí Quadri Hamzat ń ṣe, kẹ́ lè túbọ̀ máa gbádùn àwọn program wa sí i. Ẹ jọ̀ọ́, tí ẹ bá ti subscribe sórí YouTube channel yẹn, ẹ lọ sórí YouTube, ẹ lọ search fún orúkọ yẹn, QH Radio, no sorry, QH Media TV. Ẹ má gbàgbé gbogbo ẹ̀yin ìyá wa, ẹ̀yin bàbá wa, ẹ̀yin ẹ̀gbọ́n wa, orúkọ channel wa tuntun tó jẹ́ pé ibẹ̀ lẹ́ẹ̀tì máa gbọ́ ọ̀pọ̀lọpọ̀ àwọn program Quadri Hamzat Johnson, QH Media TV, QH Media TV. Ẹ lọ síbẹ̀ ń sìn, ẹ search fún orúkọ yẹn lórí YouTube, ẹ subscribe síbẹ̀, kẹ́ ẹ dẹ̀ click lórí notification button yín láti lè tètè máa rí àwọn fídíò tá a bá ti ń drop. Lẹ́ẹ̀kan sí i, orúkọ channel wa tuntun tẹ́tì túbọ̀ máa gbádùn àwọn ètò Quadri Hamzat síwájú àti síwájú sí i, QH Media TV, òun ní kẹ́ ẹ lọ bá wa subscribe sí QH Media TV. Ẹ ti rí fọ́tò mi ń bẹ̀, QH Media TV. Ẹ lọ bá wa subscribe síbẹ̀, kẹ́ ẹ dẹ̀ tan notification button yín sílẹ̀. Channel yẹn la máa shift ọ̀pọ̀lọpọ̀ àwọn program wa sí, tẹ́ẹ̀tì túbọ̀ máa gbádùn wa dáadáa. DJ Babs, ẹ kú dédé àsìkò yìí.
Ẹ kú ilé, ẹ káàsán, ẹ káàárọ̀, ẹ káalẹ́, gbogbo ibikíbi tó bá ti ń wò wá o.
Àwọn èèyàn láwọn miss yín lórí ètò. Mo ní à ebi ẹ pàdé yín lánàá.
Ah, èmi gan miss wọn.
Ẹ̀yin náà miss wọn.
Miss wọn. Torí àwọn ló ń jẹ́ káwa máa wà, torí bí ó bá sí support tiwọn ni kò sá wà. Òun ló jẹ́ kí inú tiwa máa dùn. Òun pé wọ́n ti ẹ̀ tẹ́wọ́ gbà ń tà ń ṣe tó, ọpẹ́ ni fún wọn. Àwọn tí wọ́n ń dúró tì wá nìyẹn, àwọn tó ń jẹ́ kí wọ́n jẹ́ ká máa mọ̀ wípé DJ Babs wọ́n wà nìyẹn. Àwọn fans wa, àwọn tó jẹ́ pé followers wa ni wọ́n. Anywhere tá bá ti, anything tá bá ti jù sí wọn, wọ́n bá fìfẹ́ gbà.
Wọ́n fìfẹ́ gbà á.
Bẹ́ẹ̀ ni, ibikíbi tá bá ti tì wọ́n lọ, bẹ́ẹ̀ ni wọ́n mọ̀ pé àní fún àwọn lófo. So wọ́n tó trust wa ni. A dẹ̀ dúpẹ́ lọ́wọ́ gbogbo wọn pátápátá.
Tó ẹ̀yin yẹn wà lẹ́ẹ̀kan sí i, Quadri Hamzat òun ló kọ́ mi o, àkànní ìkọ́ ọmọ olókun ẹ̀sìn. Ẹ fọkùn yẹn lẹ́nà, ẹ̀já ṣètò. Ẹ̀yin ẹ má jẹ́ kọ́rọ̀ dàbí ọ̀rọ̀ eku kan bẹ. DJ Babs, eku kan bẹ, wọ́n rí eku tá à ń sọ yìí, wọ́n rí lénìí. Àwọn àjọ NDLEA, àjọ tó ń rí sí gbígbé egbògi olóró, mo rò pé wọ́n rí eku kan níbi tán kó àwọn egbògi olóró yẹn sí. Bóyá eku ti lá, ó ti lá díẹ̀ nù cocaine. Wọ́n bá ń wo eku ńlẹ̀, eku bá ń ṣe wọ́n ran wọ̀nrán bí ìgbà tí yẹn bá fagbóyó. Mo ní àṣé ìṣèyàn ṣe ẹranko. Mo rò pé kú ti tọ́ oògùn olóró wò, ọkàn ń ṣe wọn. Ẹ mọ bí ìgbà tí yẹn bá misbehave káàkiri lẹ̀, mo ní eku náà ti tọ́ wò nìyẹn o. Àwọn èèyàn ń sọ̀rọ̀, rúmọ̀ ni, òótọ́ ni, àmọ́ ọ̀rọ̀ kan wà tó jẹ́ pé níjọ́un ó kọ́ ti fi lọ sọ́tún, ìgbà tó tún yá ó tún fi padà. Òun ni lórí ọ̀rọ̀ ààrẹ Gani Adams àtolóyè Sunday Igboho. Ìta gbọ́njò ní ni pé àwọn méjèèjì ti ń bára wọn sọ̀rọ̀. Ìta gbọ́ ni pé wọ́n ti fara wọn mọ́ra. Kódà tí ẹ̀ gbọ́ débi pé ààrẹ Gani Adams wọ́n ti sọ̀pọ́ọ̀tì ẹ̀yin tẹ́ ẹ jẹ́ agitators. Àmọ́ lẹ́nu bí ọjọ́ mélòó kan sẹ́yìn, àwọn ìròyìn kan tó wá jàrẹ̀ ṣe ìpọ̀rọ̀ òkèèrè tí ò bá ti lé Adín.
Adín. Kò dẹ̀ ń fi bẹ́ẹ̀ dín bí kò lé ní.
Bíi kó lé máa ṣeun, ẹkú làákàyè. Now, Kókó rumour tó ń lọ káàkiri ni pé wọ́n tún láàrẹ Gani Adams ò sí pẹ̀lú yín mọ́. Mo dẹ̀ mọ̀ pé ẹ̀ ní dísìfà àwọn èèyàn. Mo mọ̀ pé bọ́rọ̀ bá ṣe jẹ́, torí pé ní gbogbo Ghana yìí, ẹ̀ á rí i pé ẹ̀yin tẹ̀ ń ṣe Yorùbá Nation pọ̀, but àwọn èèyàn believe nínú ọ̀rọ̀ tiyín pé nǹkan tẹ́ ẹ bá sọ pé ẹ rí, òun náà lè máa deliver. Kí ni àjọṣepọ̀ tó wà láàrin ààrẹ Gani Adams àtolóyè Sunday Igboho? Ìyẹn jẹ́ kan. Ẹ̀ẹ̀kejì, oníbejì ní ìbéèrè tẹ́ máa kọ́ dáhùn yẹn so that ẹ lè gbé wá lẹ́kùnrẹ́rẹ́.
Kò sí wàhálà.
Àjọṣepọ̀ tó wà láàrin wọn as at the moment, ìyẹn àkọ́kọ́. Ẹ̀ẹ̀kejì ni pé kí ni ìhà tí Ààrẹ Ọ̀nà Kakanfò kọ sí Yorùbá Nation gẹ́gẹ́ bí ọjọ́ tẹ́ ẹ mú bó ṣe ń súnmọ́lé? Ọjọ́ tẹ́ ẹ mú tí mo mì ní pé mo rí pé ẹ ti fi gbogbo ọmọ Yorùbá lọ́kàn balẹ̀ pé kẹ́lẹ́kṣọ̀n tó dé, ẹ ti lè máa gba Yorùbá Nation. Àwọn ìbéèrè yìí ló ń lọ nígboro tí mo ṣe rò pé openly, tá a bá ti discuss ọ̀rọ̀ báyìí, ibi tá a bá sọ sí, a gbọ́dọ̀ upload ẹ̀ fáwọn èèyàn wa kán pàdé ẹ̀ lórí channel tó. DJ Babs, ẹ jẹ́ káwọn èèyàn gbẹ́kùn rẹ̀.
Ah, ẹ ṣe àdúgbò, ẹ ṣe gan olóòtú. Ah, gbogbo ojú tó ń wò wá, lágbára Ọlọ́run, ire lójú wa màmá rí. Ẹ lórí ìbéèrè yín àkọ́kọ́, ṣẹ́rí kò sí kí n kọ́kọ́ sọ fáwọn Yorùbá Nation pé a kú oríire, kọ́dẹ̀ lọ fọkàn balẹ̀, kọ́kàn wa balẹ̀ pátápátá, ká má mì, ká má mikàn, ká má fòyà, ká má bẹ̀rù, nítorí mo wà so sure pé dídùn lọ́sàn máa sọ fún wa. Ẹ lórí ìbéèrè yín, kò lórí as at now, as at now.
Mo like bẹ́ẹ̀ ṣe put ẹ̀.
As at now.
Presently.
Presently báyìí.
Ǹjẹ́ ààrẹ Gani Adams wà pẹ̀lú yín, ẹ̀yin tẹ́ jẹ́ Yorùbá Nation agitators?
Ẹ́ẹ̀, bàbá wà pẹ̀lú wa.
Ẹ rò bẹ́ẹ̀?
Ààrẹ wà pẹ̀lú wa digbí.
Àwọn kan ní wọn tó bá yín ṣe mọ́ ni ṣe gba gbọ́njọ́ nípa àwọn àtòlóyè Sunday Igboho jọ ń sọ̀rọ̀.
Sọ̀rọ̀, bẹ́ẹ̀ ni.
Pé wọ́n dẹ̀ ti jọ wà ní good time.
Ṣẹ́rí gbogbo ohun tó ń ṣẹlẹ̀ báyìí, òun ni pé gbogbo ohun tó fa gbọ́n mi sí omi ò tó ń gbà yẹn, wọ́n ti jọ yanjú ẹ̀ láàrin ara wọn.
Wọ́n ti yanjú ẹ̀.
Wọ́n ti pera wọn, wọ́n ti bára wọn sọ̀rọ̀. Wọ́n ti jẹ́ kí wọ́n mọ̀, wọ́n ti jẹ́ kí olóyè Sunday Igboho mọ̀ pé báyìí ni báyìí kàṣà báyìí káwòdì pẹ̀lú information tí Tá o gbọ́.
àwọn náà gbọ́.
Kì í dẹ́ ṣe pé bàbá wa ààrẹ náà kò wù wọ́n pé kí Yorùbá kó má wà peaceful. Ààrẹ náà wà pé kí ọkàn gbogbo ọmọ Yorùbá kó balẹ̀ ni. Àmọ́ ṣe mọ̀ pé àwọn tabaníkà wò dáadáa ká tọ̀, àwọn fi side kan, wọ́n ń support òṣèlú, wọ́n dẹ̀ tún support àwa Yorùbá Nation. Yìí tí wọ́n fi support òṣèlú, gbogbo alamọ̀, kò nídìí ká máa káwọ́ àkàsẹ́yìn lórí yẹn. But Yorùbá Nation n tó ń fa ìjà tẹ́lẹ̀ láàrin wọn àti olóyè Sunday Igboho ń pé kì í dẹ́ ṣe pé jà náà, ṣe mọ̀, téèyàn bá ju nǹkan lọ, èèyàn jù lọ ni. Mi mọ̀ bóyá láyé mi yẹn.
Ó ń yé mi dáadáa pé téèyàn bá jù lọ, èèyàn ti jù lọ nìyẹn.
Èèyàn ti jù lọ. Èèyàn òde lè má, téèyàn bá ń rẹ́ni tó ń ṣe mistake, kì í ṣe pé kẹ́niyẹn náà kó bẹ́ sí pé mistake ni nǹkan tẹ̀ ń ṣe yìí. Tẹ́ bá rántí gbà yẹn, ààrẹ wọ́n jáde, wọ́n sọ àwọn ọ̀rọ̀ kan, wọ́n ní kì í ṣe pé bóyá nígbà tí wọ́n pe àwọn oníjà ń pé à ó yẹ káàrẹ jáde ní kọ́ wá bá kọ́ ṣe báyìí, kọ́ ṣe báyìí, àwọn Fúlàní kọ́, ó yẹ kí ààrẹ ló yẹ kó síwájú. Ààrẹ jáde ńgbà yẹn, ààrẹ sọ pé kì í ṣe pé bóyá àwọn ò lè ṣe, àmọ́ àwọn ń láti follow àwọn protocol kọ̀ọ̀kan, which is òun ni nǹkan tó wá ń ṣẹlẹ̀ yìí ń sìn, nígbà tí Ọlọ́run ti ṣe, tí Ọlọ́run ti mú gbogbo àwọn n tó ń ṣẹlẹ̀ láàrin àwọn àti Sunday Igboho tó ti kúrò ńbẹ̀, wọ́n dẹ̀ jẹ́ kí wọ́n mọ̀ pé èmi ò lè máa bá yín ṣe gìrìgìrì o, ẹ jẹ́ àgbà báyìí, ẹ jẹ́ àgbà báyìí, ẹ jẹ́ àgbà báyìí. Ìlànà yẹn ni ààrẹ ń tẹ̀lé.
Kò ń ṣe pé bóyá wọn fọwọ́ sí tẹ̀ ń ṣe.
Kì í ṣe pé bóyá Irọ́. A lè ní Yorùbá Nation fẹ́ ṣe nǹkan kan sí kọ́ pé OPC wọ́n wá sọ pé OPC tàdí mẹ́yìn láéláé. OPC tó bá ṣe bẹ́ẹ̀ yẹn, ó fẹ́ jẹ yún ẹ̀ṣù ni.
Ni pé ààrẹ Gani Adams ò ní gbà.
Kó wọn tiẹ̀ nígbà. Wọ́n á tún kó ọmọ ogun, wọ́n á tún kó tiwa pé For security purpose. For security purpose, ẹ̀yin ọmọ ogun, ẹ tẹ̀lé wọn lọ. So èèyàn tó ń ṣe bẹ́ẹ̀ yẹn, ẹ lè sọ wípé bóyá kò support wa, because ká ní pé kò support ni.
Kò wúlẹ̀ ní sí nǹkan tó jọ pé bóyá àwọn ọmọ ogun tiwọn wá tó dàpọ̀ mọ́ ti yín.
Bẹ́ẹ̀ ni, kò dẹ̀ tẹ́ ní sí pé bóyá wọ́n jọ yanjú gbọ́nmi sí omi tó wà láàrin àwọn àti olóyè Sunday Igboho.
Ó túbọ̀ sí pé nǹkan tẹ̀ ń sọ ni pé any information tó bá ti jẹ mọ́ pé ààrẹ àtolóyè Sunday Igboho jọ ṣe for now, káwọn èèyàn má tẹ̀tí sí.
Kọ́ cancel ẹ̀ out.
Kán má tẹ̀tí sí.
Kọ́ tiẹ̀ scrap ẹ̀, kí irọ́ ni, irọ́ pọ́nbélé ni. Kò sí ní tó ń ṣẹlẹ̀ láàrin àwọn méjèèjì ju wípé jẹ́ wọ́n ní, mo ti gbàgbé bí Yorùbá ṣe máa ń pa òwe yẹn.
Ẹ ṣe ẹ padà rántí ká tó kúrò lórí ètò Torí wọ́n
Màá rántí ẹ̀. Wọ́n ń ṣe gbogbo ẹ̀ ní sísẹ̀ntẹ̀lé.
Ṣíṣẹ̀ ń tẹ̀lé ní.
Bẹ́ẹ̀ni. Àwọn ti sọ fún olóyè Sunday Igboho pé bí ìwọ ṣe fẹ́ mu, èmi ò lè mu bẹ́ẹ̀.
Ó dàbí pé ọ̀nà kankan náà ni wọ́n jọ ń lọ.
Wọ́n jọ ń lọ, but ọ̀nà ibi tí wọ́n gbà yẹn, ìwọ lè gba tiẹ̀, jẹ́ kémi náà ṣe bẹ́mi náà ṣe mọ̀ pé Bó ṣe wà nìyẹn.
mọ̀ ọ́n ṣe. Nítẹ̀ fẹ́ fàyọ̀ ń bẹ̀ yẹn ni pé kí ọkùnrin réjò, kóbi réjò, kókó bẹ̀ ni pé kéjò má lọ.
Réjò. Bẹ́ẹ̀ ni, kó má sálọ mọ́ wọn lọ́wọ́. So gbogbo àwọn tí wọ́n ń sọ wípé bóyá nǹkan kan ń ṣẹlẹ̀ láàrin wọn, nǹkan kan kò sí, nǹkan kan tó ń ṣẹlẹ̀, irọ́ pọ́nbélé ni.
Irọ́ pọ́nbélé ni.
Bẹ́ẹ̀ ni.
Ok, ibi tọ́rọ̀ wá dé dúró ń sìn, àwọn kan wà tí ẹ̀ ń pè ní Yorùbá Nation agitators, ṣùgbọ́n tó jẹ́ pé àpò ara wọn ni wọ́n ń pawó sí. Wọ́n nífẹ̀ẹ́ yín dénúdénú. Wọ́n nífẹ̀ẹ́ yín tí mo mean ni pé wọ́n nífẹ̀ẹ́ ẹ̀yin tẹ́ ẹ jẹ́ original agitators. Irúfẹ́ àwọn èèyàn yẹn Wọ́n disguise.
On disguise.
Ẹlòmíì kàn rí pé Yorùbá Nation jáwó, bí mo ṣe wọṣọ sọ́rùn yìí, á ti wọṣọ Yorùbá Nation, á dé fìlà Yorùbá Nation, irú aago tí mo lò yìí, ó lè kọ Yorùbá Nation sínú aago. Meanwhile, nínú ọkàn ẹ̀, ó mọ̀ pé òun kàn fi ń pawó lásán ni. Irú àwọn èèyàn báyìí, ǹjẹ́ ó ní ètò tàbí ìgbésẹ̀ tí ẹ̀ ń bá àwọn tó jẹ́ àwọn olórí Yorùbá Nation agitators, ó ní ìgbésẹ̀ tẹ̀ ń gbé, àbí ǹjẹ́ nǹkan tí ẹ̀ mọ̀ pé àwọn èèyàn kan wà bẹ́ẹ̀? Tẹ́ ẹ bá mọ̀, ǹjẹ́ ó ní ìgbésẹ̀ kankan tẹ̀ ń gbé?
Ẹ ṣé Aláàjì, mo dúpẹ́ lọ́wọ́ yín. Ṣé rí, gbogbo èèyàn kan náà ló máa jáde tó máa sọ èrò ọkàn ẹ̀, èròǹgbà ẹ̀. Ntí èèyàn tó bá sọ jáde báyìí náà la máa gbọ́.
Téèyàn bá sọ jáde.
Lèèyàn máa gbọ́. Àmọ́ gbogbo àwọn tí wọ́n ń fi tọ́ funfun
tán fi tọ́ dúdú sínú, tán tu funfun jáde.
tọ́ fi Ṣe rí gbogbo àwọn yẹn, Elédùmarè á fà wọ́n lé wọn lọ́wọ́. But ìgbésẹ̀ ti wà lórí wọn.
Ìgbésẹ̀ wà.
Ìgbésẹ̀ wà lórí wọn. Àwọn yẹn ni wọ́n ń pè ní informant.
Àwọn yẹn náà ń pè ní informant.
Fún àwọn politicians. Tẹ́ bá rántí, mo sọ fún yín lórí ètò yìí náà ni pé a ò ní máa fi bẹ́ẹ̀ leak most of our secret Yorùbá
Ẹ sọ bẹ́ẹ̀, ẹ sọ bẹ́ẹ̀, mo gbọ́ tẹ sọ́njò ní pé àwọn èèyàn tiẹ̀ ń rò pé à ṣé nǹkan tí Ẹ̀ ń bẹ̀rù ni àpé ó yẹ kẹ́ ẹ kúkú sọ tẹ́ bá ní fáwọn èèyàn, báwọn olóṣèlú náà ń sọ tiwọn.
Pé bóyá ń bẹ̀rù. Gbogbo ara nǹkan tá a rí lélẹ̀ tá a fi sọ fún wọn wípé a fẹ́ máa, kì í ṣe gbogbo ọ̀rọ̀ tá a bá sọ ní kọ̀kọ̀ la fẹ́ máa sọ jáde mọ́, torí a ti rí àwọn èèyàn kan gẹ́gẹ́ bíi pé wọ́n plant wọn ni, but gẹ́gẹ́ bíi wípé wọ́n dúró dúró pé àwọn náà Yorùbá Nation ni wọ́n, kìnnìkan kìnnìkan, àti lè gbégbèsè just like that. Èèyàn ọkọ̀ lè attack wọn lẹ́ẹ̀kan náà pé ah, ó ń ṣe Yorùbá Nation. Ṣé n tí mò ń sọ yẹn yé yín, Aláàjì?
Bẹ́ẹ̀ni.
Èèyàn tó dé tó ní Yorùbá Nation lòún support, no problem, ó ti sọ èrò ọkàn tiẹ̀, àwa ti gbà gbọ́. Ó wá kòun àtàníyàn ẹ̀, tó bá jẹ́ wípé ó ń ṣe tọkàntọkàn lóòótọ́. Àmọ́ gbogbo àwọn kinní yẹn làwa náà ti rí àti jókòó àti mọ̀, because tó bá jókòó tó ṣe meeting, ká tó wí ká tó fọ̀, àwọn politician wọ́n ti mọ next step wa. Báwo ni ọ̀rọ̀ yẹn ṣe ń leak jáde la ṣe ní àfẹ́ máa fi gbogbo ẹnu sọ̀rọ̀.
Kì í ṣe pé à ń bẹ̀rù.
Kò ṣe pé àmọ́ ẹ̀ ń bẹ̀rù àwọn èpò nínú àlùkámà.
Nìkan mọ̀, bẹ́ẹ̀ ni, àwọn tó jẹ́ traitors tó ń fi Yorùbá Nation pawó.
Information yẹn ṣe wà ń yé mi dáadáa. Information yẹn ó ṣe wà ń yé mi báyìí.
Òun ní Òun ní a tún fi sọ̀rọ̀ pé gbogbo ohun tó bá ń jáde láti ọ̀dọ̀ olóyè Sunday Igboho, èyí tó bá fẹ́ tá a bá fẹ́ káwọn èèyàn rí ni.
Èyí tẹ ok, ó túmọ̀ sí pé kò ń ṣe gbogbo nǹkan tó ń jáde láti ọ̀dọ̀ olóyè lẹ́ tó ń gbé jáde.
Bẹ́ẹ̀ ni. Là ń gbé jáde mọ́ báyìí sìn. Torí à ń láti ṣọ́ra ṣe. Ẹ wọ́n ti wọ́n lé ni, wọ́n ṣe kinní kan ni, kò ráyè jáde, kò ṣe kinní kan, gbogbo yẹn, ẹ̀yẹn lọ believe gbogbo ohun tẹ́ bá fẹ́ believe.
Ojú òní tí ṣé rí ibi tẹ́ ẹ gbọ́rọ̀ dé yìí. Ọlọ́mọdé ń pè é lájẹ ọkùnrin. Ọlọ́mọdé ń pè é lájẹ ọkùnrin. The next question tí mo fẹ́ béèrè lọ́wọ́ yín, òun lẹ ti tójú bọ̀ yẹn.
Bàbá.
Ǹjẹ́ ẹ máa bọ̀rọ̀ yín bọ̀, mo fẹ́ kí tẹ́ bá ti land, màá wá gbé ìbéèrè yẹn wá.
Bàbá, àwọn èèyàn tó ń sọ ọ̀rọ̀ nípa Yorùbá Nation tó yẹ pé tó bá rí wa, nǹkan míì ló ń sọ, wọ́n á fìfẹ́ hàn, àmọ́ lẹ́yìn wa, nǹkan míì, gbogbo wọn pátápátá la mọ̀.
Gbogbo ẹ̀ lẹ́mọ̀.
Then gbogbo wọn pátápátá dẹ̀ ni wọ́n ti ní ìyà ẹ̀ṣẹ̀ wọn tó máa jẹ, alálẹ̀ dẹ̀ máa mú wọn láìpẹ́. Ibi tá a máa fọ̀rọ̀ sí nìyẹn.
Mo rí kinní kan ní ìpínlẹ̀ Imo lọ́jọ́ kan, àwọn olóṣèlú ń ṣe campaign, lèrò bá pọ̀, iye kinní kan ajídìde gbára jíjí ara mẹ́mẹ́mẹ́, ẹ ti mọ àwọn kinní yẹn ṣá. Lédè kan, àwọn olóṣèlú wọ́n kóra wọn jọ, wọ́n ń ṣe campaign, àwọn eléégún kan ya wọ ibi tí wọ́n wà ní, àfi ifai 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 ifai. Dábàá ní wọ́n ní ẹ sọ pé àwọn alálẹ̀ ìlú wọn ló bínú. Mo ní èèyàn làwọn tí mò ń wo ikọ̀ sálálẹ̀.
Àárọ̀ ọ̀run lẹ́gùn.
Ọ̀run léegun.
Bẹ́ẹ̀ ni, ẹ̀ẹ́dẹ̀ lè tó kò sẹ́ni tó bẹ̀ tó máa lóun fẹ́ tẹ́gùn láyà.
Ọ̀rẹ́ mi kan bí àjọ lọ sí secondary school ni. Ọjọ́ kan ló bá sọ fún mi pé òun mà ti ń gbégun. Mo ní mú fú mú fú ìwọ rékọ́dìrì wo ó ti délé eégún. Mo ní àbófin ṣàwàdà ni. Wọ́n wá júwe ìjọ kan báyìí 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 báyìí. Mo rí pé eégún kan wà níbi tó wà àti eégún kan jọjọ tó jọjà. Ó ní tí òjò kó ń pè mí jọ yẹn pé gbogbo ara àwọn ló lé, pé máa ṣe ń fẹ́ra àwọn lẹ́gbàá ẹ̀, kò ń ṣe pé kò dùn àwọn náà, wọ́n kàn ń pa àwọn láàárọ̀ ọ̀run ni. Pé mo ní mo fu.
Ara yé le.
Mo fu. Now, ìbéèrè tí mo fẹ́ bí lẹ́ẹ̀kan tí mo fi sọ pé ọlọ́mọdé ń pè lájẹ ọkùnrin ni pé ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn kan wọ́n béèrè béèrè náà lọ́wọ́ mi. Máa sọ fún ọ, mo ní mi ò mọ nǹkan kan pa ẹ̀, mi ì dẹ̀ sí nínú. The only thing téèyàn lè bí mi tí mo lè tètè dá yín lóhùn, òun lọ̀rọ̀ tó bá jẹ mọ́ ti iléeṣẹ́ tèmi, QH Radio. Ṣùgbọ́n ó dàbí ìjọba bẹ̀rẹ̀ pọ̀ ọ̀rọ̀ DJ Babs lọ́wọ́ mi sì, mo sì lè dáhùn níwọ̀nba. Ṣùgbọ́n ìbéèrè tán béèrè yẹn, ó ga ju tí mo lè dáhùn lọ. Kí náà béèrè?
Ẹ sá wò.
Ó ní Alhaji Quadri, Olóyè Sunday Igboho, àwọn èèyàn ti ń retí wọ́n ń tà. Mo níta wo tó ni pé bí wọ́n ti jáde pé wọ́n wà ń Kútọ̀nù. Wọ́n ní bẹ́ẹ̀ ni, wọ́n lọ́pọ̀lọpọ̀ èèyàn ń retí wọn jákèjádò gbogbo àgbáńlá ayé pé Nàìjíríà, ó yẹ ká ti wá sí Nàìjíríà, ó yẹ ká ti lọ kí àwọn fans wọn tó wà nílùú òyìnbó káàkiri.
Ẹni yẹn right.
Pé àbí wọn ti ìfolóyè Sunday Igboho lẹ̀ ni? Mo ní gbogbo wa náà lárí pé wọ́n ti fi wọ́n lẹ̀ níbi tán wà, pé wọ́n kàn wà ní Kútọ́nù ni. Ṣé kò sí tó lóye Ìgbòho fi tí kó ń Kútọ́nù?
Alájì yẹn ṣe, ẹni tó rẹ̀ béèrè béèrè yẹn náà, a dúpẹ́ lọ́wọ́ wọn.
Àti pé tó béèrè béèrè ló fẹ́ díẹ̀ gbọ́.
Ló fẹ́ díẹ̀ gbọ́. Ṣẹ́rí, kì í ṣe pé bóyá àwa náà mọ̀ pé ó yẹ kí olóyè Sunday Igboho ti kọ́tẹ̀ ti wọ Nàìjíríà, kọ́ ti ṣe gídígbò he gídígbò he.
Ọ̀làbí wọn ò tí ì fi wọ́n lẹ̀ ní. Mo ní gbogbo wa náà lárí bólóyè Sunday Igboho ti jáde.
Àmọ́
àwọn èèyàn ń retí bàbá ń ta o.
For security reasons.
For security reasons.
Ẹ̀yin náà mọ Baba Dami, ẹ mọ̀ wọ́n pé tó bá fẹ́ bàjẹ́, kó bàjẹ́.
Tó bá ń jagun lọ́wọ́ báyìí, ọkàn rẹ̀ ó sì mọ́ balẹ̀.
Àmọ́ For security reasons ń pé a mọ n táwọn èèyàn wa lè ṣe, mi ò fẹ́ tọ́ka.
Ẹ wulẹ̀ fẹ́ tọ́ka.
Torí lọ́wọ́ yìí ó dàbí ejò, àgékù ejò ni.
Yóò mọ sọ̀rọ̀ ni o.
Thank you.
Àgékù ejò máa ń sọ̀rọ̀ ni o.
Mistake yẹn làwọn ò dẹ̀ fẹ́ kó wáyé. Torí n táwọn àtìláàbí tó ń retí nìyẹn pé kí mistake yẹn wá kó lè rí nǹkan Thank you.
láti fi knock yín. Ok.
So Wọ́n á prefer pé kó stay back for now pending the mega rally.
pé mistake yín náà ń wá.
Tí mega rally yẹn bá ti ń súnmọ́ dáadáa, then olóyè lè wá jáde wá.
Ṣé pé di abá nìyẹn tí wọ́n fi tí
Torí kò sí ẹni tí wọ́n máa bú, tó máa bú yẹ àbí tó máa bú bàbẹ́ tí ò ní fẹ́ jà o.
Onítọ̀wọ́ bẹ̀ wúlẹ̀ o. Yọ bẹ̀.
Ẹ wá imagine pé olóyè jáde ń sìn, àwa láwọn kan tó ń ṣẹnu bébébébébébébébé.
Yóò mú Yóò mú nǹkan lẹ̀. Ah, bàbá Dami ò ní fi ẹ́ lẹ̀ o.
Àtúwá wí tó ń sìn wá ní ẹ wọ́n ń ṣe ẹ wọ́n sọ̀rọ̀ sí kinní kan, ẹ kọ́ lọ arrest wọn, kọ́ lọ ṣe kinní kan, ẹ ti understand. So ó better kọ́ wà níbi tó wà, kọ́ wà ní Kútọ́nù. Kìkú ṣe pé bóyá ẹni tó bá fẹ́ lọ rí Baba Dami.
Bá a ṣe gbọ́ nìyẹn páwọn èèyàn rí wọn conveniently.
Wọ́n kí wọn, wọ́n rí wọn. Ẹni tó bá fẹ́ rí wọn, tó mọ̀ pé òun ráyè, kó lọ nu Kútọ́nù bẹ̀ yẹn, á bá wọn bẹ̀.
Ni pé kò ń ṣe pé láburú kankan wà.
Kì í ṣe pé láburú ẹni Kìdẹ́ ń ṣẹ̀rù pé ìbẹ̀rù, àmọ́ ń tá a gbé dání, àfẹ́ kéèyàn kankan bá wa ta kó bá wa ti àbùkù kó bá a tẹ́ bá.
tí wọ́n fi tí ì jáde. Ẹ ti sọ di aṣọ àlá tẹ́ ẹ wọ̀.
Bẹ́ẹ̀ ni, àfẹ́.
Kí elépo pupa máa wúlò arọ́lù yìí lórí ìrìn.
Àti elépo òróró gan àti ẹni ìdí ẹ̀, kì í ṣe elépo pupa nìkan, àfọlóróró gan.
Ah, kí ni káwọn èèyàn wá máa retí báyìí?
Káwọn èèyàn máa retí mega rally yìí, ó ń bọ̀.
Still ẹ cancel mega rally?
No, sẹ́yìn tí gbọ́npọ́n cancel ẹ̀ ni.
Mi ò gbọ́, mò ń béèrè náà ni. Ẹ cancel mega rally?
A cancel ẹ̀.
Ṣé ẹ̀rù àwọn olóṣèlú ò bà yín ni? Àbẹ́ ẹ̀ rí pé rally ti gbìnà yá ẹ̀yìn Sorry, àbí ṣé kí náà ń pè é, campaign.
Bàbá. Campaign.
Ẹ rí pé
Ṣẹ́rí nísìnyí pé àwa Yorùbá Nation, ibi tẹ́ ti máa wọ̀n pé àwa ń ti wa for peaceful, for peace làwa wà.
Ẹ máa allow peace láti reign.
A fi wọ́n lẹ̀. Àfi wọ́n lẹ̀ káwọn ṣe nǹkan táwọn ń ṣe. Ṣẹ́gbọ́n pé bóyá oní Yorùbá Nation kọ́ lọ́kọ́ lù wọ́n.
Ní tilẹ̀ ń tó lọ́hùn àgbọ̀ yẹn ń ta.
Àmọ́ ẹ̀yin ẹ jẹ́ kó dìgbà tí àwa bá fẹ́ ṣe tiwa. Ìgbà yẹn làwọn olóṣèlú máa ní wọ́n kọlu àwọn, làwọn kan máa fẹ́ lọ hijack ẹ̀. Àmọ́ gbogbo ẹ̀ làwa náà ti put in place.
Ẹ cancel rally.
Láti put measure. Bẹ́ẹ̀ ni, bàbá.
Ìyẹn mega rally tẹ́lẹ̀ fẹ́ ṣe.
Ó sì ń lọ.
Ẹ cancel ẹ̀?
Ó sì wà bó ṣe wà.
Ọ̀ṣọ́ọ̀kì mi o.
Ó sì wà bó ṣe wà.
Ọ̀ṣọ́ọ̀kì mi o, mi ní
Àfi tá a bá gbọ́ official statement tí mo dẹ̀ mọ̀ pé kò possible níbi tó tá a bá dé yìí. Kò possible rárá rárá rárá.
Àmọ́ àwọn èèyàn tí wọ́n ń bára wọn jà láàrin yín, ìgbésẹ̀ wo làwọn tó jẹ́ àwọn olórí ń ṣe tó ṣe pé àìyé gbọ́ pé èèyàn méjì ń bára wọn jà bí kan ní màmá Onítìrí, wọ́n láwọn bàbá bàbá ń jí ṣe mọ́, wọ́n fẹ́ lọ dá Yorùbá Nation tàwọn sílẹ̀.
Yorùbá olóòtú, kò sí kírú ẹ̀ máa ṣẹlẹ̀. Ṣe mọ̀ gbọ́n mi sí omi ò tó máa wá. Ẹ mọ̀ pé àwa máa sọ bó ṣe jẹ́. Kò sí kí èèyàn a máa ń we disagree to agree ni nǹkan tó wà nílẹ̀ yìí. Ẹja ṣe báyìí, ẹja ṣe báyìí, àìrọ́, èmi náà ò gbà, ẹja ká ṣe báyìí ni.
Ẹ máa disagree láti lè padà agree.
Bẹ́ẹ̀ ni. Tó pé èèyàn kan wá ti fẹ́ lọ dá tiẹ̀ lé, ṣé Yorùbá Nation fẹ́ pé méjì àfi wíwẹ́ pé mẹ́ta? Kò possible.
Pé ìjà ló wà ń bẹ̀.
Like I agree fún kankan, I agree fún kankan.
Òǹkàlùkù kan wò pé nígbà bá ti disagree, ẹ máa pàpà agree náà lẹ́ sọ.
So ibi tó dẹ̀ mọ ibi tó Ibi tí ó dẹ̀ mọ náà nìyẹn, kò kúrò ní pé bóyá wọ́n wà ní table àtàrà àwọn tó ń ṣe board meeting.
Tí pé ìkúkù ni ẹ fi kú ń bẹ̀.
Bẹ́ẹ̀ ni.
At the end wọ́n tún jọ wà papọ̀ náà ni.
Wọ́n tún jọ wà papọ̀ náà nìyẹn ò ní kí Kí wọ́n sọ pé àwọn fẹ́ pín business.
Ọ̀rọ̀ yín ti yé mi, ọ̀rọ̀ yín ti yé mi.
So we disagree to agree náà ni. Tí wàhálà bá, tí nǹkan kan bá ń ṣẹlẹ̀ láàrin wa, fún betterness Yorùbá nation tó máa fi yọrí sí rere ni.
Ok, ẹ̀yin ẹ wá jẹ́ àjọ fojú inú wo ìṣẹ̀lẹ̀ kan tó ṣẹlẹ̀ ní Alábà. Ìyẹn ló dàbí ọ̀rọ̀ tí a máa sọ kàn yín kó tó di pé a máa kúrò lórí ètò. Ìṣẹ̀lẹ̀ kan ṣẹlẹ̀ ní ọjà Alábà. Àwọn onímọ́tò tó wà ní agbègbè yẹn pẹ̀lú àwọn ọlọ́jà tó ń tajà nínú ọjà Alábà, wọ́n jọ jà, wọ́n dẹ̀ jọ fa wàhálà tó lágbára. Ìṣẹ̀lẹ̀ náà, ìròyìn gbé ṣẹlẹ̀ mọ̀ pé nǹkan tí ìròyìn bá ti gbé, ó ti kọjá ọ̀rọ̀ tá a lè sọ pé bóyá Quadri Hamzat nìkan ló ń sọ̀rọ̀ yẹn látòrí ara ẹ̀.
Bẹ́ẹ̀ni, Alhaji.
So mo fẹ́ mú ọ̀rọ̀ kan wá lórí ẹ̀, àmọ́ kó tó kí màá mú yẹn wá, ẹ bá ń dáhùn ọ̀rọ̀ kan ní ṣókí kó tó di pé a lọ sábàlá yẹn. Àwọn ẹgbẹ́ Afẹ́nifẹ́re, wọ́n ń sọ̀rọ̀ kan, wọ́n sì ń lu kókókókókó. Bàbá Ayọ̀ Adébánjọ, àwọn ni wọ́n fẹ́ jẹ́ bí agbẹnusọ fún Afẹ́nifẹ́re. Bàbá yìí ti sọrí wípé Peter Obi làwọn support kó wọlé. Nígbà tí mo dẹ̀ mọ̀ pé ọ̀pọ̀lọpọ̀ ẹ̀yin agitators ń retí pé Afẹ́nifẹ́re gẹ́gẹ́ bí orúkọ Yorùbá, mo rí pé n tó wù yín ni pé kán support Yorùbá Nation. Gómìnà ìpínlẹ̀ Ondo, Akérédolú, ó wá ṣàlàyé, ó jáde pé ẹ̀yin èèyàn, ẹ má dáhùn o, bàbá yìí kò láṣẹ, kò dẹ̀ ní ẹnu láti lè gba ẹnu gbogbo Yorùbá sọ̀rọ̀ báwọn tẹ̀lé Peter Obi. Bàbá yìí tó wá padà jáde, ó ní Tinubu òun nífẹ̀ẹ́ gẹ́gẹ́ bí àbúrò, ó ní ṣùgbọ́n òun ò fẹ́ kó di president. Ó ní Peter Obi lòun support. Wọ́n wá bí bàbá léèrè pé bàbá, àwọn Yorùbá Nation kọ́? Ó lóun ò lè disturb Yorùbá Nation, pé reason tó wọ́n ṣe kí n sọ̀rọ̀ ta kò yín nìyẹn. Ojú wo lẹ fi wo sí support tí bàbá yìí sọ pé Peter Obi làwọn support?
Alhaji, ẹ ṣe, ẹ ṣe gan. Mo tiẹ̀ like ibi tí ẹ kọ́kọ́ gbà wọlé ká tó sọ̀rọ̀ táwọn tó ṣẹlẹ̀ ní ọjà. Ṣe rí Afẹ́nifẹ́re, Afẹ́nifẹ́re, wọ́n kàn pé wọ́n láfẹ́nifẹ́re ni. Most of them, Afẹ́nifẹ́bi ni wọ́n.
Afẹ́nifẹ́bi ni wọ́n? Kí ló dé tẹ̀ fi sọ bẹ́ẹ̀?
Torí ẹnu wọn táwọn gan òkò ṣé ẹnu ẹni tí ó kò ṣẹ́ni, ẹnu ẹni tí ó kò ló wá fẹ́ máa jẹ́ Afẹ́nifẹ́re.
Lẹ́fí aláfẹ́nifẹ́bi ni ọ̀pọ̀lọpọ̀ wọn.
Afẹ́nifẹ́bi ni.
Ẹ máa tẹ̀lé wa lórí rédíò tí yẹn tó dàbí ẹ máa tẹ̀lé wa.
Afẹ́nifẹ́bi ni most of them. Àmọ́ mi ò tún ní sọ wípé mi ò wà in support, like mi inú mi ò dùn sí nǹkan tí bàbá Ayọ̀ tó sọ pé Peter Obi.
Bàbá Ayọ̀ Adébánjọ Wọ́n ní Peter Obi.
Ṣẹ́rí lẹ́nu kòpẹ́kòpẹ́ yìí, lẹ́nu rally bíi mélòó kan tó ṣe ń sìn, ṣẹ́gbọ́n tó ṣẹlẹ̀ sí tọ́nà Àtìkù ṣe.
Kí ló ṣe? Èyí tẹ́mi kàn gbọ́ ni pé Àtìkù lọ sí rally ní Kaduna o, àwọn tọ́ọ̀gì yàwó bẹ̀, wọ́n dẹ̀ iná dára lílù. Ìtẹ́mi rí nìyẹn.
Thank you. Ọlọ́run tiẹ̀ ṣe, wọ́n ní àwọn tọ́ọ̀gì.
Bẹ́ẹ̀ ni.
Kì í ṣe àwọn Yorùbá.
Èmi tí ìríbi téèyàn ti dákọ yín. Mi tí ìgbọ́ kan dákọ Yorùbá Nation pé àtò Yorùbá Nation kó àdá lọ bì kan, wọ́n lọ bá nǹkan jà àti ìgbọ́ for now.
Ọpẹ́ ní fọlọ́. Àwọn ẹ̀ tiẹ̀ ní gbọ́. Ẹ̀ tiẹ̀ ní, ẹ má tún wulẹ̀ sọ pé for now, ẹ̀ ní gbọ́ títí ayé.
Kí láwọn sọ pé for now?
Ẹ ntẹ́bi kọ́ máa sọ ní pé ká padà sórí ti Àtìkù. Wọ́n ṣe rally, kò tí pé, kò tiẹ̀ tí rally ò tí pé márùn, kò tí pé mẹ́fà, wọ́n ti jet out o.
Àwọn èèyàn kú o. Ẹ̀ ń pín tán ṣe ní stadium, tèrò dẹ́ pọ̀ tán, tọ́gì dẹ̀ ìyá wọlé, ó ní pàràkàrà gbogbo pòlólà pòlólà. Àwọn èèyàn kú, àwọn kan dẹ̀ ń di.
Bẹ́ẹ̀ ni, ẹni tó wá jẹ́ olórí wọn tó jẹ́
Ẹ tó ń díje dípò president.
tó ń díje Bàbá ti jet out o.
Ah, kò yẹ káwọn.
Kẹ ẹ̀ṣẹ̀ ti rí. Definitely, tí nǹkan kan bá ṣẹlẹ̀ sí Nàìjíríà wọn lé ní kò kàn wọ́n o.
Ah, kò káyé náà wọ́n sọ.
Ọ̀rọ̀ kan ayé nìyẹn bẹ́ẹ̀ pé àwọn olórí ò níṣòro, olórí ò níṣòro.
Tẹ́tí rí àwọn tẹ̀lé ní ká dìbò fún nìyẹn.
Ẹ wá já lọ lórí ọ̀rọ̀ tí mo ló ṣẹlẹ̀ ní Alábà. Wọ́n làwọn ẹgbẹ́ onímọ́tò ní Alábà pẹ̀lú àwọn òǹtajà. Ẹ jẹ́ kí n gbé bí ìròyìn yẹn ṣe gbé. Wọ́n ní ìjà ńlá bẹ́ sílẹ̀, ìjà ńlá ó bẹ́ sílẹ̀ láàrin ọlọ́jà àtàwọn agbèrò ní Alábà nílùú Èkó. Wọ́n lọ́pọ̀ èèyàn farapa, dúkìá sì bàjẹ́. Kí lẹ kọ́kọ́ ní sọ lórí ẹ̀kọ́ tó nípa wọnú ìròyìn yẹn gan lọ tààrà?
Hey, Alhaji.
Wọ́n làwọn èèyàn farapa lọ, kódà àwọn eléyàn méjì kú. Wọ́n ní property àwọn èèyàn dẹ̀ bàjẹ́.
Bẹ́ẹ̀ ni bó ṣe máa jẹ́ nìyẹn.
Kí lẹ kọ́kọ́ rò pé ó lè fa ìjà nínú ọjà Alábà?
Alhaji, àwọn onímọ́tò.
Bẹ́ẹ̀ ni, wọ́n làwọn Wọ́n làwọn agbèrò.
Tàbá wò wọ́n lé ní. Tàbá ní ká wò wọ́n lé ní, party wo ni wọ́n ń support ní Èkó yẹn, ní Nàìjíríà?
Sáwọn onímọ́tò?
Àwọn onímọ́tò.
Ẹ̀yin náà ni ẹ sọ ibẹ̀ ń pọ̀ ròyìn lèmi.
90% wọn, tí wọn ò bá jẹ́ 95 gan, APC ló ń support.
Ẹ ọ̀pọ̀lọpọ̀ yẹn náà, ọ̀pọ̀lọpọ̀ yẹn náà pé Bẹ́ẹ̀ ni.
Alábà tá à ń sọ pé nǹkan ti ṣẹlẹ̀ yìí. Àwọn olókùn bẹ̀, àwọn ọmọ Ìgbò.
Ibo pọ̀ lálábà.
Àwọn ló ń support Labour.
Labour ni Ibo ń support, ok. Ẹgbẹ́ onímọ́tò
Ká tún sọ pé 90% àwọn Alábà Labour.
nínú Alábà ń support Labour. Àwọn ẹgbẹ́ onímọ́tò àgbèrò wọ́n support APC.
APC.
Ẹ kí lẹ fẹ́ fàyọ?
Èyí tí mo fẹ́ fàyọ gangan ni wípé orí Yorùbá Nation ló mú wọn.
Ah, ẹ ṣáà wọ ẹdún, wọ́n sọ pé Yorùbá Nation wà nínú ìṣẹ̀lẹ̀ yẹn o.
Alhaji, orí Yorùbá Nation ló mú wọn.
Ẹ̀yin ò sí nínú bí ẹ ti ga.
Ẹnu Ẹ ṣe.
Wọ́n ní agbèrò àti àwọn ọlọ́jà Alábà kíláàsì, wọ́n ní ìjà yẹn lágbára.
N tó máa fàjà ojú ń pé mo gbàfẹ́ yìí, mi ò gbàfẹ́ yìí náà ni.
Kí ló wá dé tẹ́ ẹ fi sọ pé mo ní interest lórí ààrẹ?
N tí mo dẹ̀ fi sọ Bẹ́ẹ̀ ni, n tí mo dẹ̀ fi sọ pé orí Yorùbá Nation ló mú wọn ní pé ẹ wò wọ́n dáadáa. N tó ìjà tó yẹ kó máa jà kọ́ ló ń jà yẹn.
Ìjà wo ló wá ikán jà?
Ó yẹ kó jà fún àlàáfíà àwọn aráàlú, àmọ́ wọ́n fẹ́ máa jà fún àwọn politicians.
Wọ́n ní ní ọ̀sán ọjọ́rú oṣù kẹwàá ní àwọn ọlọ́jà àtàwọn ọmọ ẹgbẹ́ ibùdókọ̀ èrò, wọ́n ní wọ́n wọ̀yá àjà lówó lórí owó orí sísan ní ọjà Alábà. Ṣe pé nǹkan kan nìjà máa bá dé.
Òun náà ni.
Wọ́n ní lórí owó orí sísan, wọ́n wá ní ìròyìn tó tẹ àwọn oníròyìn lọ́wọ́ ló sọ pé Yorùbá lọ́wọ́ nínú tó ṣẹlẹ̀. Làwọn kan tí ò ń ṣe Yorùbá wá sọ pé irọ́ ni. Ní kókó ọ̀rọ̀ wọn wá fà jáde, wọ́n ní ìjà náà bẹ̀rẹ̀ lẹ́yìn táwọn ọmọ ẹgbẹ́ ibùdókọ̀ èrò ọkọ̀ tí wọ́n lọ kéde, wọ́n wọnú ọjà lọ, wọ́n lọ kéde fún àwọn ọlọ́jà pé àwọn ti fi kún owó tí wọ́n yóò máa san fún ìdàgbàsókè inú ọjà.
Which means wọ́n ti increase the tax tó yẹ kí wọ́n máa san fún Lagos State.
Bẹ́ẹ̀ ni.
Òun ṣẹ́tìrì ẹ̀ tí kàdébì kankan mo sọ fún yín pé
Ẹ láwọn politician ni wọ́n support.
Wọ́n support ni.
Wọ́n ní wọ́n lọ síbẹ̀, ẹ jẹ́ n tó àárín yẹn kà. Wọ́n ní àwọn ọmọ ẹgbẹ́ ibùdókọ̀ èrò ọkọ̀ tí wọ́n wà lọ́jà yẹn, wọ́n lọ kéde nínú ọjà yẹn pé àwọn ti fi kún owó tí wọ́n máa san fún ìdàgbàsókè inú ọjà. Làwọn yẹn bá yarí pé kò sí nǹkan tó jọ, àwọn jọ mú nǹkan lẹ̀ ni.
Ẹ Alhaji, Kó tó di wípé A máa lọ jù.
Wọ́n ní ìjà yẹn lé o.
Ní ọ̀sẹ̀ tó kọjá, fọ́nrán kan jáde lórí íńtánẹ́ẹ̀tì tó ní àwọn kan, bàbá ọjà kan ń pariwo, mo sì ní lórí fóònù mi, tó jẹ́ pé ó ń sọ̀rọ̀ ẹ́, ó ń force àwọn èèyàn wípé kí ló dé tí wọ́n jáde fún rally Tinubu. Mo sì ní lórí fóònù mi, láti Nàìjíríà náà lọ ti send ẹ̀ sí mi.
Mi ò get ọ̀rọ̀ yẹn dáadáa.
Wọ́n ní ó ń sọ pé kí ló dé tí wọ́n jáde nígbà tí wọ́n wá ṣe tí ẹ fún rally Tinubu.
Ó ń sọ ó ń sọ fún àwọn wo?
Ẹni tí Àwọn aráàánú ọjà.
Pé kí ló dé tí wọn ò jáde fún rally Tinubu? Then àwọn tí wọn ò jáde yẹn is a must fún wọn láti san 5,000 naira.
Ẹ rò bẹ́ẹ̀?
Bẹ́ẹ̀ ni, òun nígbà tí sticker
Ẹ̀yìn tí wọ́n ní àwọn kan ń tà fáwọn onímọ̀rúwá.
tà Ṣe mọ̀ pé èmi náà mo support Mo bẹ́ẹ̀ ni.
Ẹ di níta defend bẹ́ẹ̀ ni pé ẹni pé MC ju ẹ tó lè máa ní kan ta sticker lọ.
ju gbogbo yẹn lọ. Ẹ wá wo nísìnyí pé ó ti fẹ́ máa jọ gàtẹ́, ó ti fẹ́ máa fẹ́ sẹ̀ méjèèjì ti ro nísìnyí, wọ́n ti impose.
Ẹni máa yẹn sọ pé
Ẹni tí ò lọ sí rally ground, tí ò jáde
fún rally Tinubu,
fún rally Tinubu, ó máa san ₦5,000 fine. Àìjẹ́ bẹ́ẹ̀, wọ́n á ti ṣọ́ọ̀bù ẹ̀.
Ṣé ní Alábà?
Àwọn ọ̀dà kínní nìyẹn.
Láwọn ọjà míì tí kò ń ṣe Alábà.
ọjà míì Tí kì í ṣalábà. Ẹ wá jẹ́ ká padà sórí tó ṣẹlẹ̀ lẹ́nìí.
Tó ṣẹlẹ̀ ní Alábà.
Ah, tó ṣẹlẹ̀ lálábà tá à ń sọ lọ́wọ́lọ́wọ́ yìí. Ṣe ti rí wípé àwọn yẹn ti rí pé wọ́n ti fẹ́ impose owó sórí tax, wọ́n fẹ́ fi tax máa fi yẹn mú wọn. Meanwhile, ọ̀tọ̀ lówó tí ó jẹ́. Òun ni mo fi sọ fún yín wípé
Wọ́n kàn sọ pé owó ìdàgbàsókè inú ọjà wọn náà kàn wọ ọbẹ̀ náà dẹ̀ sọ pé àwọn
ṣé bẹ́ẹ̀ náà ṣé bẹ́ẹ̀ náà lọ ṣe increase nǹkan ni? No awareness, nothing. Kí ni reason tẹ́ fi increase ẹ̀?
Wọ́n Wọ́n làwọn yẹn tiẹ̀ ń béèrè pé ẹ mọ bí ìlú ṣe rí ni.
Thank you.
Lásìkò tí dọ́là gbówó sókè, tí gbogbo ọjà ti di pé kínní.
Ṣerú sí i ló yẹ kọ́ nípa àwọn fẹ́ ṣe kínní? Ẹ má jẹ́ kó gọ sábẹ́ tax, wọ́n kàn fẹ́ fi gbogbo yẹn kówó jọ fún campaign. Ṣé gọ́ọ̀mẹ̀ntì ló rán wọn? Ṣé àwọn jẹ́ gẹ́gẹ́ bíi tax collectors tó fi jẹ́ pé àwọn ọlọ́mọ wa impose? Lagos State government, ó yẹ kó jáde kó sọ̀rọ̀ sí, but wọn ò ní jáde.
Àfi kán jáde kán sọ̀rọ̀ sílẹ̀ yìí o, bóyá lóòótọ́ ìjọba ló rán àwọn tó wá bẹ̀.
Òun ni mo ṣe sọ fún yín pé orí òun mo fi sọ fún yín wípé, òun mo fi sọ fún yín pé orí Yorùbá Nation, alálẹ̀ Yorùbá Nation ló mú wọn.
Ṣé nǹkan tẹ́ ẹ mí nìyẹn?
Bẹ́ẹ̀ ni.
Torí mo ṣáà ń wò pé tẹ́ ń sọ yìí ò yé mi pé orí Yorùbá Nation báwo, ṣé n tó fà tẹ́ fi wí bẹ́ẹ̀ nìyẹn?
Bẹ́ẹ̀ ni.
Wọ́n wá ní ìjà yẹn pọ̀ gan o.
Ah,
Wọ́n ló pọ̀ débi pé
ẹ lè rọ́mọ Yorùbá Nation bẹ́ẹ̀ ṣá ní tí mo mọ̀.
Àgbọ̀ kan sọ pé Yorùbá Nation àti
Àwa wà fún peace ni, a wà fún peace. Àwa ò ní bá wọn fa wàhálà.
Wọ́n ní ìṣẹ̀lẹ̀ náà ló ṣàfà ìjà, wọ́n léèyàn méjì pàdánù ẹ̀mí wọn. Wọ́n lámọ́ ọ̀pọ̀lọpọ̀ èèyàn ló fara pa yànnàyànnà.
Àwọn ẹni ẹlẹ́ni.
Wọ́n tẹ̀ wájú, wọn ní ìṣẹ̀lẹ̀ náà ti fa súnkẹrẹ fàkẹrẹ ọkọ̀ ńgbà tí gbogbo ọ̀rọ̀ yẹn fi ń ṣẹlẹ̀. Wọ́n wá ní iléeṣẹ́ ọlọ́pàá Èkó, wọ́n ní kò sẹ́ni tó kú nínú ìṣẹ̀lẹ̀ náà, ṣùgbọ́n àwọn èèyàn tó wà ńbẹ̀ sọ pé èèyàn méjì kú, ṣùgbọ́n wọ́n ṣùgbọ́n wọ́n nígbà tí iléeṣẹ́ ọlọ́pàá ìpínlẹ̀ Èkó sọ, wọ́n ní kò sí ẹni tó kú, ṣùgbọ́n àwọn tó wà ńbẹ̀ tí wọ́n sọ̀rọ̀ pẹ̀lú àwọn oníròyìn,
Àwọn èèyàn kú. Àwọn tún sọ pé kò séèyàn kankan tó kú. Bóyá tún máa lọ́dọ̀ àwọn èèyàn míì, bóyá wọ́n máa tún lọ́dọ̀ àwọn èèyàn sómi báyìí sí.
Àwọn yẹn léèyàn kú o. Nínú àtẹ̀jáde tí ẹni tó jẹ́ agbẹnusọ iléeṣẹ́ ọlọ́pàá Benjamin Hundeyin tó fi sí orí ayélujára, ó ní àlàáfíà ti jọba padà nínú ọjà náà o, tí ìwádìí sì ti bẹ̀rẹ̀ lórí nǹkan tó fa ìjà. Ìwádìí wo lẹ tún ṣe?
Ìwádìí wo?
Ebe ẹ gbọ́ pé wọ́n ní wọ́n wọnú ọjà lọ, wọ́n dẹ̀ lọ sọ fún wọn pé àwọn ti fi kún owó kínní.
Alhaji, ìwádìí-
Wọ́n wá ní àwọn ikọ̀ iléeṣẹ́ ọlọ́pàá láti Ọjọ́ láti ṣàkóso ZCP, ìyẹn bóyá bíi zonal kínní wọn nìyẹn. Wọ́n ní ó ti ní ká bẹ̀rẹ̀ ìwádìí náà ní ṣá.
Gbogbo ìgbà ló ń ṣèwádìí.
Ṣùgbọ́n wọ́n ní ká sọ fún gbogbo àwọn tó wà lọ́jà yẹn pé kẹ́nikẹ́ni má ṣe bẹ̀rù ṣá, pé gbogbo ẹ̀rọ sí
Gbogbo àwọn tó ti wá farapa ńkọ́? Ok, àti àgbọ̀ pé àwọn èèyàn kú, àwọn èèyàn tó farapa.
Nkálukú ọlọmọ mú mi sí ni o.
A lọ máa mú mi sí lórí pé wọ́n lọ, Alhaji.
Ibi Ibi ẹ já máa lọ lé. àbọ̀rọ̀ lásán fọmọlúwàbí.
Alhaji, ṣe rí Àbọ̀rọ̀ yẹn, òun náà ni màá sọ fáwọn èèyàn wa.
Kò sí bá a ṣe fẹ́ ṣe àṣà lè sọ gbogbo kí la fẹ́ ṣe àṣà lè gbégbé kínní.
Ibi tí wọ́n ń bá a lọ yìí, òun ni mo fi ń gba àwọn Yorùbá Nation agitators wa, mo fi ń gbà wọ́n níyànjú pé ẹ má bá wọn fa wàhálà o, eléṣù ni wọ́n. Even nǹkan ká tó máa lọ, information kan ni mo gbọ́ lọ́sàn-án yìí again lórí ti ní táwọn ọlọ́pàá ṣe. Àwọn ọlọ́pàá kan náà yìí náà ni o, àwọn athletes tó jẹ́ pé wọ́n ní kíní Wọ́n ní ìpèníjà kan sí méjì.
Àwọn àkàndá.
Àwọn àkàndá tó jẹ́ athletes.
Àwọn aláàbọ̀ ara.
Tó jẹ́ athletes fún orílẹ̀-èdè sókọ́ Nàìjíríà wọn o.
Tó ń ṣeré ìdárayá.
Tó ń ṣe eré ìdárayá fún wọn ní wọn ò sanwó fáwọn. Wọ́n ń fi ẹ̀hónú hàn.
Irọ́ ni.
Bẹ́ẹ̀ ni, mo rí videos yẹn.
Pé àwọn àkàndá aláàbọ̀ ara tó ń ṣeré ìdárayá.
Wọ́n ń fi ẹ̀hónú hàn pé gọ́ọ̀mẹ̀ntì ò sanwó oṣù àwọn.
Gọ́ọ̀mẹ̀ntì state wo?
Lagos State yìí náà ni.
Ok, Lagos State náà ti ṣe lọ́nà ti ṣe ìfẹ̀hónú hàn tiwọn.
Bẹ́ẹ̀ ni. Ǹjẹ́ jẹ́ mọ̀ pé àwọn ọlọ́pàá tá à ń sọ yìí, wọ́n lọ dá wọn lọ́nà tó bẹ̀rẹ̀ sí ní yin tear gas fún wọn. Fídíò tá a rí ni o, tó bá tún yá wọn á tún ní kọ́kọ́ fídíò ńlẹ̀ o.
Kò yẹ káwọn ọlọ́pàá ṣe bẹ́ẹ̀, kò yẹ kọ́lọ́pàá ṣe bẹ́ẹ̀.
Wọ́n bẹ̀rẹ̀ sí ní yin tear gas lù wọ́n.
Kódà gan kán má jà láàbọ̀ ara gan.
Láwọn àkàndé èèyàn tó ń ṣe tó jẹ́ owó sweat wọn ni o.
Ah, kò dáa. Kò dáa, kò dáa tó. A sì máa padà sórí
Òun ni mo ṣe sọ wípé ẹ̀yin àgbogbo àwa Yorùbá agitators, ẹ má mikàn, ẹ má bẹ̀rù. Gbogbo informations tẹ bá ń gbọ́ látòkè ọ̀hún nǹkan nǹkan, tẹ́ ẹ bá ti confirm ẹ̀ lórí QH, kì í ṣòótọ́.
Torí pé tá a bá rí àní sọ.
Bẹ́ẹ̀ ni. Then mega rally, wọn ò tí cancel ẹ̀. Olóyè Sunday Igboho wà digbí, wọ́n dẹ̀ ready. Ibà Gani Adams, wọ́n wà pẹ̀lú wa, kò sí nǹkan kan tó ṣẹlẹ̀.
Inú mi dùn fún gbogbo àwọn clarification.
Kò sí tó ṣẹlẹ̀ rárá, kò sí anything tó ṣẹlẹ̀, kò sí gbọ́nmi tí omi ò tó kankan. So mo fẹ́ kí gbogbo yín kẹ́ fọkàn balẹ̀, kára yín balẹ̀, kí gbogbo nǹkan ń pé gbogbo nǹkan lọ ní mẹ̀lọmẹ̀lọ.
Èkó ti ń gbóná.
Bẹ́ẹ̀ ni.
Àwọn ọmọ Yíbò, ìròyìn mi ló tún tẹ̀ mí lọ́wọ́ yàjóyàjó yìí, ẹ wo.
Wọ́n ti ya jáde, mùsẹ́ tí ń pọ́ ti kọ́, wọ́n ti dá wàhálà lẹ̀ báyìí.
Ọmọ Yíbò ya jáde o.
Wọ́n ti dá wàhálà lẹ̀ báyìí. Kápá Lagos State government ṣó lè kan tí wọ́n tó ń fà yìí.
Kódà wọ́n ya, wọ́n máa pọ̀ gan màní. Ṣé kò ṣe ọlọ́mọ máa jẹ́ àrógùn? Ṣé kò ṣe pé àwọn apá abikọ́ ọlọ́mọ máa jẹ́ kí lè lọ fa ogun? Ẹja máa lọlé.
Òun ni mo ṣe sọ wípé orí Yorùbá Nation òun mú.
Ọlọ́run bá ọlọ́jọ́ èní, àwọn tí ò mọ̀ nípa tí ò bá wọn kówó orílẹ̀-èdè jẹ, tí wọ́n jẹ́ nídìí òṣèlú, ẹ tí ò jẹ gbè kò ní kú gbè.
Àmì Ọlọ́run.
Òun láti máa ń gbọ́. Ẹ̀yin èyàn tẹ́ bá wá ń kọjá àbẹ́ bá léèyàn ní Nàìjíríà, ẹ pè wọ́n o, ẹni kúńkálùkù máa ṣọ́ra ní agbègbè ibi tó bá fẹ́ lọ. Nàìjíríà ń gbóná sí i o. Àsìkò election ni wọ́n wà o. Ẹ dẹ̀ mọ̀ pé àwọn political opponents, kò sí nǹkan tí wọ́n fi lè bára wọn jà. Wọ́n ní tí ẹlẹ́ṣẹ̀ bá ń jìyà, olódodo á máa pín bẹ́ẹ̀.
Ẹ má wàá jẹ́ kó lódodo tiwa kó fara pín.
Kó fara pín bẹ́ẹ̀ o.
Ẹ jọ̀ọ́.
Ẹ kìlọ̀ fáwọn ọmọ yín, ẹni wọ́n mọ̀ jáde kán mọ̀ ta felefele o. Àbọ̀rọ̀ lásán fọmọlúàbí, nígbà ọba dénú wọn, òdìdí ni ó di. DJ Babs, ẹ dágbére fún gbogbo àwọn olólùfẹ́.
Ẹ ọpẹ́ pàtàkì lọ́wọ́ Elédùmarè, àtúnṣe tèní, àtúnṣe tẹ̀mí.
Àmì o.
Ẹ máa retí wa láìpẹ́.
Bàbá ṣe ìtàn à ṣe míì sí àṣe ìṣe tó ń ṣe.
Bẹ́ẹ̀ ni, lágbára Ọlọ́run, Yorùbá Nation àjọ máa gbà ni, gbogbo àjọ máa rí ni. Ọdún tó ń bọ̀ náà, wọn kò ní bẹ́ẹ̀ nìkankan nù sàárè lágbára Ọlọ́run.
Àmín.
A ní farapa nínú gbogbo rògbòdìyàn tó ń ṣẹlẹ̀. Ẹ má jẹ́ ká ṣàṣejù, ká má bàa di aláṣejù.
Àmín o. Aláṣetẹ́.
Ẹ àwa ń lọ báyìí, àwa náà la Àwa la máa lọ, ẹ̀yin náà la máa dé bá.
Ṣé gan. Bá, ẹ ṣeun.
Lágbára Ọlọ́run. Balógun Babájídé lórúkọ mi tí gbogbo yín mọ̀ sí DJ Babs J. Ó dìgbà kan náà.
Tó Quadri Hamzat olóko mi, ẹ ṣé o, gbogbo ẹ̀yin lólùfẹ́ wa, ó dàbọ̀.
QH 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 Radio. From Accra to the world, ó milẹ̀ títí ó kárí ayé. QH Radio làwa ń gbọ́. Fún ròyìn tó kún rẹ́rẹ́, àtètò tó yọrantí. QH Radio làwa ń gbọ́. Fèrè ìdárayá, àtọ̀rọ̀ òṣèlú. QH Radio làwa ń gbọ́. Ẹ bá wa dòwò pọ̀, kájé ó bugbájẹ́. QH Radio làwa ń gbọ́. Gbogbo ènìyàn ó yá, ẹ jẹ́ ká dìjọ́ gbọ́. QH Radio làwa ń gbọ́. Káàkiri àgbáyé ni wọ́n ń gbọ́ wa. QH Radio làwa ń gbọ́. From Accra to the world, ó milẹ̀ tìtìtìtì. QH Radio làwa ń gbọ́. Dádì àti mọ́mí, ẹ má gbé kúrò níbẹ̀, ó pọ̀. QH Radio làwa ń gbọ́.
QH Radio làwa ń gbọ́.